ALF Yorùbá TV.
Ẹgbọ́n, ta ní fojó pojo, ta ní fòjó pojo, ta ní fòjó pojòjò? Àwa kì í sojo, a sì kì í sòjòjò tó bá ti di ká ṣiṣẹ́ lórí ìkànnì ALF Yorùbá TV. Ẹ yóò ti ń yẹ wá báyìí, kò ní yẹlẹ̀, ó sì ti ń da fún wa, kò ní dà lẹ́fẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ subscribers tuntun tẹ́ bá mi darapọ̀ mórí ìkànnì yìí, mo kí n pé ẹ ṣe o. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ náà, ẹ gbìyànjú kẹ́ bá mi tẹ subscribe button yẹ, ẹ yò kẹ́ lè mọ rí mi wò lájà balẹ̀ bí bá ti ń ròyìn wá àtàwọn ètò míì lóríṣiríṣi. Ó kọ́ mi ò wáyé padà, àyànfẹ́ Elédùmarè òun náà lèmi ń jẹ́. Ìròyìn fún tásìkò yìí rèé, kókó inú rẹ̀ ń kọ́, ẹ jẹ́ n ṣe àgbéyẹ̀wò rẹ̀ báyìí. Àwọn àjọ NDLEA ti ya wọ ilé igbó àwọn ológun olóró ní ìpínlẹ̀ Kano. Wọ́n fi páńpẹ́ òfin gbé ènìyàn 17 tó ń gbé egbògi tó le. Wọ́n ti fẹ̀mí ọlọ́pàá yìí ṣòfò. Àwọn agbébọn ya bo ọkọ̀ pàtírò àwọn ọlọ́pàá, wọ́n ṣekú pa ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Katsina. Ó yẹ ká kí àwọn ọmọ ogun ilẹ̀ yìí kú iṣẹ́ ni o. Wọ́n gbéná wojú àwọn agbésùmọ̀mí lásìkò tó fẹ́ ṣe kọlù sí wọn ní ìpínlẹ̀ Borno. Ọ̀pọ̀lọpọ̀ ikọ̀ agbésùmọ̀mí náà fẹ̀mí wọn ṣòfò. Nǹkan ò fararọ ní apá ibìkan nípínlẹ̀ Ọ̀ṣun o. Ọ̀pọ̀ ènìyàn ló ti farapa báyìí látàrí ìjà ilẹ̀ èyí tó wáyé lápá ibìkan ní ìpínlẹ̀ ọ̀hún. Ó dojú ẹ̀ po, àwọn agbébọn ti jí ìmáàmù àgbà àti àwọn márùn-ún mìíràn gbé ní ìpínlẹ̀ Zamfara. Ti ìpínlẹ̀ Èkó nífìmọ̀ ṣèkádìí ìròyìn fún ti àsìkò yìí níbi tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ti fi páńpẹ́ òfin gbá àwọn ènìyàn kan látàrí ìṣiṣẹ́ tí wọ́n ń ṣe pé kílẹ̀ ó mọ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn àjọ NDLEA ti ya wọ ilé igbó àwọn ológun olóró kan ní ìpínlẹ̀ Kano. Wọ́n ti fi páńpẹ́ òfin gbá àwọn ènìyàn 17 tó ń lo egbògi olóró ní ìpínlẹ̀ ọ̀hún. The National Drug Law Enforcement Agency, NDLEA, ìyún làwọn àjọ tó ń rí sí lílò àti gbígbé egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ka ti ìpínlẹ̀ Kano náà ti fi páńpẹ́ òfin gbé àwọn ènìyàn 17 kan lásìkò tí wọ́n ń ṣe àbẹ̀wò sí àwọn agbègbè kọ̀ọ̀kan èyí tí wọ́n ní ibẹ̀ làwọn ọmọ gànfẹ́ náà fi ṣe ibùgbé wọn, tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ ta àwọn egbògi olóró lóríṣiríṣi ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí àlàyé tí ẹni tó jẹ́ alukoro fún àjọ náà, Sodiq Muhammadu, tó ṣe sí ojú òpó ayélujára, ó ní agbègbè táwọn ya wò ó ní Dórayi, Gwamanja, Zango àti Jẹ́àní ní ìpínlẹ̀ ọ̀hún, tí wọ́n sọ di mímọ̀ pé àwọn agbègbè náà ó ní ojúde àwọn ológun olóró gangan ní ìpínlẹ̀ Kano. Báyìí náà ti fi páńpẹ́ òfin gbé àwọn 17, tó sì ní wọ́n kọjú wọn sílé ẹjọ́ lẹ́yìn tí ìwádìí bá ti fojú hàn tán. Ikọ̀ ìwé ìròyìn Vanguard ló gbé ìròyìn náà. Wọ́n ti fẹ̀mí ọlọ́pàá eléyìí ṣòfò. Àwọn agbébọn ya bo ọkọ̀ pàtírò àwọn ọlọ́pàá, wọ́n ṣekú pa ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Katsina. Lánàá tí ń ṣe ọjọ́ 19 inú oṣù tá a wà nínú rẹ̀ yìí, ní nǹkan bí dédé aago 12:30 ọ̀sán náà ṣe ní àlẹ́ pé àwọn agbébọn wọ́n ya bo ọkọ̀ pàtírò èyí tí ó ń kọjá lọ ní ìtòsí Government Science Secondary School ní òpópónà Kankara sí Káfí ní ìjọba ìbílẹ̀ Kankara yìí ní ìpínlẹ̀ Katsina. Gẹ́gẹ́ bí àlàyé tí Zagazola Makama ètò fi sójú òpó ayélujára X rẹ̀, ibẹ̀ ló ti sọdún mọ̀ wípé àwọn agbébọn náà ya bo ikọ̀ àwọn ọmọ àwọn agbébọn náà ya bo àwọn agbófinró lásìkò tó ń ṣe pàtírò ní ojú òpópónà ọ̀hún, tó sì ṣínà ìbọn bolẹ̀. Lásìkò tí wọ́n rọ̀jò ìbọn náà bolẹ̀, ó ní wọ́n ṣekú pa ọ̀kan lára àwọn agbófinró èyí tó jẹ́ Inspector Yahaya Bello, tó ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ó kọ́kọ́ fi ara gbọgbẹ́ èyí tó kọjá sísọ, tó sì gbé lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́yìn ìtọ́jú díẹ̀, ó ní ọmọye rẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tó rí ìhòòhò ọjà táṣọ òsì bọ́ ọmọye mọ́, tí dókítà tó kéde Yahaya Bello pé ó ti ṣe bẹ́ẹ̀ jáde láyé Bákan náà ni ọlọ́pàá míì tó náà wà lára àwọn tí ìṣẹ̀lẹ̀ náà tó kàn, oní Sani Sulemanu, èyí tó fi ara pa tó gba ìtọ́jú lọ́wọ́ báyìí nílé ìwòsàn lẹ́ńtà lóun náà bẹ lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Kédùmarè ó ṣe bẹ́ẹ̀ fáwọn tó kù náà lálàáfíà ara. Ká kí àwọn ọmọ ogun ilẹ̀ yìí kú iṣẹ́ ni o. Wọ́n ṣe bẹ́ẹ̀ gbéná wojú àwọn agbésùmọ̀mí lásìkò tó fẹ́ ṣe ìkọlù sí wọn ní ìpínlẹ̀ Borno. Ọ̀pọ̀ agbésùmọ̀mí náà ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai ní ìpínlẹ̀ Borno nọ́mbà ti ṣe bẹ́ẹ̀ tamọ́ra tó sì ṣe bí ọmọ akin lásìkò tí ikọ̀ àwọn agbésùmọ̀mí tá a mọ̀ sí ISWAP, èyún Islamic State West African Province, ìyún ISWAP, tí wọ́n ṣe ìkọlù sí àwọn ọmọ ogun ilẹ̀ yìí ní ibùba wọn military base lásìkò tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà tí wọ́n wà ní inú ilé ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé pé ní agbègbè tó pè ní Aziri, ìjọba ìbílẹ̀ Dambuwa ní ìpínlẹ̀ Borno, ní nǹkan bí dédé aago 4:30 mọ́júmọ́ òní ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé ikọ̀ ISWAP ọ̀hún làwọn náà ti dira láti ṣe ìkọlù sáwọn ọmọ ogun ilẹ̀ yìí, ṣùgbọ́n tán ní àwọn ọmọ ogun ilẹ̀ yìí wọ́n jẹ́rìí wọn látàrí ohun ìjà olóró èyí tí ó lágbára tí wọ́n gbé jáde kọjú àwọn ikọ̀ ISWAP ọ̀hún. Ìfẹ́ àfẹ́wé ẹni orí yọ ó mọ̀ dílé lọ́rọ̀ táwọn ikọ̀ ISWAP tán fi ọ̀rọ̀ náà ṣe pẹ̀lú bẹ́sẹ̀ ni wọ́n bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ tọ́pọ̀ wọn sá lọ nígbà tí ogunlọ́gọ̀ tí wọn kò tí mú nǹka wọn báyìí tí wọ́n ní wọ́n gba ẹ̀mí lẹ́nu wọn tó sì fi wọ́n sílẹ̀ tí wọ́n bá ẹsẹ̀ tàwọn náà sọ̀rọ̀. Èyí jẹ́ àṣeyọrí tí ikọ̀ ọmọ ogun lẹ́yìn kan ṣe ní apá ibẹ̀ òun ní òní ìpínlẹ̀ Borno. Bí bẹ́ẹ̀ kọ́, níṣe ni ìròyìn burúkú náà bá ti jáde pé àkàkàmọ́yà àwọn ọmọ ogun lẹ̀ yìí ó ní wọ́n tún ṣe bẹ́ẹ̀ kan tó ti jáde láyé, ṣùgbọ́n àwọn náà ṣe bẹ́ẹ̀ ṣe bí ọmọ akin, wọn ò sì sojo náà bá ṣẹ́gun ikọ̀ ISWAP náà. Nǹkan ò fararọ láwọn apá abìkan ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Ọ̀pọ̀ ènìyàn ló ti farapa báyìí látàrí ìjà ilẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ ọ̀hún. Nípínlẹ̀ Ọ̀ṣun, ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ bára wọn jà sí ààlà ilẹ̀ làwọn náà mà tó ti ṣe bẹ́ẹ̀ gbégbẹ́rẹ́gì ìjà kan náà bẹ̀rẹ̀ láti àná tí ń ṣe ọjọ́bọ̀ ọjọ́ 19 inú oṣù tá a wà yìí títí di òwúrọ̀ yìí tí ń ṣe ogúnjọ́ oṣù tí a wà nínú rẹ̀ yìí. Àwọn ìlú wo wá ní ìlú méjèèjì? Kì í ṣèlú tẹ́ ẹ fọkàn sí, ẹ̀ ń rò pé màá dakọ̀ ìlú Òbú àbí Ìfọ̀n, ó tún ti yàtọ̀ o. Níṣe ní ìlú Ẹ̀sà Òkè àti Ìdó Ayégúnlẹ̀ làwọn méjèèjì tún ṣe bẹ́ẹ̀ gbé pẹ́rẹ́gì ìjà kaná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ènìyàn léṣe gẹ́gẹ́ bí àlàyé tẹ̀ǹtì ọ̀rọ̀ sójú rẹ̀, ṣùgbọ́n tó ní ká fi orúkọ bo òun ní àṣírí tó fi léde síta. Ó sọ dímọ̀ pé ní àná òde yìí ní nǹkan bí dédé aago 10 òwúrọ̀ làwọn kàn rí àwọn ọmọ gànfẹ́ kan tí wọ́n kóra wọn jọ sí inú ọkọ̀ tí wọ́n sì ṣíná bo ọkọ̀ náà lọ sí agbègbè táwọn ọmọ wọn ní sí ìyàlẹ́nu ariwo kan dédé sọ lẹ́yìn bíi wákàtí mélòó kan táwọn ènìyàn náà tí wọ́n sì fi ara gbọgbẹ́ padà wá sílé. Bí wọ́n ṣe pé lọ́kọ́ ni wọ́n ṣe pé bọ̀, èyí tí wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé Ìdó Ayégúnlẹ̀ làwọn ènìyàn náà ti lọ ṣe ìkọlù, ṣùgbọ́n tí ọwọ́ pálábá wọn tó ṣe bẹ́ẹ̀ tó ṣẹ́gi. Onítẹ̀síwájú ọ̀rọ̀ náà ló tún gbéra sọ lẹ́nìí ní nǹkan bíi dédé aago 10:30 òwúrọ̀ òní tí ń ṣe ogúnjọ́ oṣù tá a wà yìí, níbi tó ti ní ìbọn làwọn kọ́kọ́ ń gbọ́ ìró rẹ̀ kó tó di wípé ọ̀rọ̀ dìbò lọ kó yá mi kán sì ti domi àlàáfíà ìlú Ẹ̀sà Òkè àti Ìdó Ayégúnlẹ̀ kan ti dàrú báyìí. Ìlú méjèèjì làwọn náà ti bá wọn ra wọn fà á lórí ọ̀rọ̀ ààlà ilẹ̀, èyí tí wọ́n sì ti rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ aláṣẹ àti ẹni tó jẹ́ gómìnà ọ̀hún, Sẹ́nitọ́ Adémọ́lá Adélékè Jackson, wípé kó tètè pakítí mọ́lẹ̀ o, kó wójútùú sí ọ̀rọ̀ náà kó tó di pé yóò di ariwo tọ́wọ́ ní ká mọ́. Ó ti dójú ẹ̀ po lórílẹ̀‐èdè Nàìjíríà, kédùmàrè kó máa fi ìsọ rẹ̀ sọ wa ni o. Àwọn agbébọn ti jí ìmáàmù àgbà mọ́sálásí ńlá kan ní ìpínlẹ̀ náà àti àwọn márùn-ún míì gbé ní ìpínlẹ̀ Zamfara. Ìmáàmù àgbà àti agbègbè tó pè ní Fangantama ní ìpínlẹ̀ Zamfara ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ palẹ̀ rẹ̀ mọ́ báyìí, jí gbé wọnú igbó lọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé láti ọ̀dọ̀ Zagazola Makama ní òpópónà Gúfàwù sí Sokoto ní ìjọba ìbílẹ̀ Talata Mafara níṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní ọjọ́ 18 oṣù táwọ̀ yìí ní nǹkan bí dédé aago 3 òru ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Ìlú náà ni wọ́n ní ó dojúkọ military base, eyín ibùba àwọn ọmọ ogun ilẹ̀ yìí, tó sì náwọn agbébọn náà wá ya bo ìlú inú ìlú ọ̀hún tó bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle níbi tó ti gbé ìmáàmù àgbà.
Liman Hamisu Ali àti àwọn márùn-ún míì tó ti jí wọn gbé wọ inú igbó sá lọ. Títí di àkókò tá a fi ń kó ìròyìn jọ, a kò tí ì rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ní ìpínlẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ náà tún ṣe ní àlàyé pé arábìnrin kan torúkọ tiẹ̀ ń jẹ́ Basira Abdullahi, ó ní ọta ìbọn ṣe bẹ́ẹ̀ tó bá lásìkò tó ń yìnbọn náà ní kólekóle, ètò ń bẹ nílé ìwòsàn tó ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Kédùmarè kó síjú àánú wò wá lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú ìròyìn àìsí ètò ààbò tó ń fi gbogbo gbà gbogbo ojúmọ́ tó fi ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí. Ìpínlẹ̀ Èkó ní ti mọ̀gẹ́ ló ní pété fún ti àsìkò yìí, níbi tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin gbé àwọn ènìyàn èyí tó nǹka wọn jẹ́ 84 lórí ẹ̀sùn pé wọ́n ń ṣe ìlú náà ṣìbáṣìbò tí wọ́n sì ní ìmọ́tótó bó ṣe tọ́ àti bó ṣe yẹ, gẹ́gẹ́ bí fídíò tí mo ṣe àfihàn rẹ̀ fún yín, èyí tá a ṣe bẹ́ẹ̀ ṣe àbápàdé rẹ̀ láyín èyí tá a ṣe bẹ́ẹ̀ ṣe àbápàdé rẹ̀ láti ọ̀dọ̀ àwọn oníròyìn ikọ̀ tí Punch tí wọ́n fi sójú òpó ayélujára. Níṣe ni àwọn ènìyàn tí wọ́n ní sí ọ̀rọ̀ níṣe ni mínísírì tó ń rí sí ọ̀rọ̀ agbègbè àti ètò omi ní ìpínlẹ̀ Èkó náà ṣe bẹ́ẹ̀ jí jáde mọ́júmọ́ èní tí ń ṣe ogúnjọ́ kásì fi páńpẹ́ òfin gbé ènìyàn 86. Àwọn agbègbè tí wọ́n ti kó àwọn èèyàn náà ní Agége, Ojúrin, Ìsàlẹ̀ Ọjà, Òkè Kòtò àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní ṣe àfihàn fídíò rẹ̀. Ẹ dákun torí tẹlẹ́dùmarè, ẹ gbìyànjú láti bá mi subscribe sórí ìkànnì yìí pẹ̀lú bí mo ṣe ṣe ìlérí láti máa fún yín ní àwọn débẹ̀ kọ̀ǹfàmù ìròyìn àjábalẹ̀ tí kò lẹ́jà bákan nínú lórí ìkànnì ALF Yorùbá tá a wà yìí. Bẹ́ẹ̀ la tún ti ń po àwọn ètò míì pọ̀ láti máa ṣe bẹ́ẹ̀ ṣe àmúwá rẹ̀ fún wa lórí ìkànnì yìí tí yóò máa jẹ́ àǹfààní fún gbogbo wa. Ẹ ṣeun, ẹ kú àdúrótì. Èdùmàrè kò ní jẹ́ kó ṣe bẹ́ẹ̀ kó bàjẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa.
I only carry nobody to collect one from me.
Don't block my camera. Don't block my camera.
Hey. Stand up. Stand up.
Hold on. What are you doing here? They don't play gambling here well, well. See there.
ALF Yorùbá TV.